Ta-da! Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa and I welcome you to my channel. If you are new, kindly click on that subscribe button down there and don't forget to on your notification bell so you can always get notified whenever I post a new video. Then you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibí báyìí. Thank you guys for joining me once again. As you all know, my name is Arewa and I welcome you to SMC with Moi. Thank you guys for always coming back to this channel. Thank you for all the love. Thank you for all the attention, for all the like, all the subscribers, all the comments, and for those of you that check up on me, based on what happened to me and my mom, I'm really, really grateful for the checkup, for you that called, you that message, how are you? Thank you. I'm really, really grateful and I appreciate all the checkup. So for any donation or support or even for any advert whatsoever concerning this particular incident or for any other thing, don't hesitate to contact me. My details, contact is going to be down below in the description box, and I'm also going to pin it in the comment section area. Also, do not forget to check out our new two channel, Intimacy with Arewa and History with Arewa. The links to both channel will also be put in the comment section. Just click on it, take it to the channel and hit on subscribe when you get to the channel, and comment as well, and like and share. Help your girl out. So thank you guys for once again. And Intimacy with Arewa, I'm dropping a new video. Just go and check it out. Adùfẹ́ máa ṣáà sọ wípé Bọ́lá Auto Bọ́lá ò sí nínú ṣàwáwù ọmọ ọ̀dọ̀ tó ń nu bàtà fóun ní ilé o. Ẹ lọ gbọ́ gbogbo làbárè yẹn nínú Intimacy with Arewa. Ó nà wà lórí ikọ̀ segment náà, ó wà nínú Intimacy, máa drop yẹn bẹ́ẹ̀. So ẹ jẹ́ kí a tẹ̀síwájú. Thank you guys once again. If you are new, welcome. I hope you stay. And for the returning fans, thank you for stopping by once again. So let's move on. On today's episode of SMC, as you all know, a very quick announcement. Kéré o. For those of you that normally say, "Arewa, mind your business. Arewa, get a life. Arewa, amebo." Now, let me try to explain for you something. See, this amebo, what I'm doing just now, amebo, gbeborun, all this thing, this is my business. So when you say I should mind my business, I am literally minding my amebo gogo is my business. Gbeborun is what I do for a living. Now, your gbeborun or any gbeborun, amebo on social media, tó bá ti wà lórí social media, that is my business. So this is me minding my business. So don't bother to want to waste your time telling me to mind. This is me minding my business, and this is amebo, which is amebo. So ẹ jẹ́ kí a tẹ̀síwájú. On today's episode, I want to talk about Olori Badirat Alaafin, a little expo for upcoming Olori that want to leave or upcoming Olori that want to enter. Ẹ jẹ́ ká share, ẹ jẹ́ kí n ṣe expo kan fún yín, but before we get to that, Uncle Reno Omokri posted something. He says, God created male and female. Satan created transgender. God created life. Satan created ṣẹ́yún ṣẹ́yún. God created tusi tusi only for marriage. Satan introduced premarital and extramarital tusi tusi. Get your principles from scripture, not the media. Now, it is showing that Uncle Reno Omokri, I am guessing maybe he was the contractor that supplied God clay for creation. Based on the fact that we all just to understand that investigation is part of the resume of Fashola, I think we exactly need to, we should ask Fashola to investigate it for us. Meanwhile, the question that is funny, funny to me is just that as Reno Omokri has become, as per the deputy Jesus, wey Omokri be, it is safe to ask that, so you mean you did not do tusi tusi before you marry your wife? Or probably, let's now say, please, so was if tusi tusi, if you have to get married before tusi tusi, who got, I mean, did Adam and Eve, did they get married? Like, ta ló ṣe, who joined Adam and Eve? Although some people will now say maybe it's God that did it because he created Eve for Adam. What about Lilith that he first of all created with Adam before now later create Eve for Adam? Well, people will argue again that He does not need to have officially come down to join the marriage, the union, that because the fact that he removed something from Adam to create Eve, so definitely he joined the union from above, which is accepted. But what we now talk about, all the wives of Solomon, did he get married to all his wives? Or probably, what about Abraham? I mean, was Abraham, Father Abraham, and his concubine girlfriend by the name of, I'm sure you know, that gave birth to the people whom the Arab people are claiming to be their descendant from. So who did Father Abraham marry that one too? I don't think so. What about Cain? Who did Cain marry? Did Cain, wait, oh, you mean God created sister for Cain to marry? Ta ló join Cain àtàyàwó ẹ̀? Did they get married before they started having children? Anyway, mo kàn divert wa kúrò mẹ́yìn díẹ̀ ní, ẹ jẹ́ kí a tẹ̀sí iwájú. Now, there's a funny question that has been going on in my mind concerning all these people that are looting properties, electronics and the rest of it. And I'm wondering, like, okay, oh, you park a chair, you carry AC, you carry television, like, are you planning to go and resell it? Like, people that want to buy it, like, you mean with all the whole the country is, you mean somebody will just carry money or Banjo TV? Like, really? Like, you think you can actually get someone to buy it from you? I mean, it's just not making, like, it's not corresponding to me very well. Anyway, let's move further. So before I jump into Olori Badira situation, gbogbo ẹ̀yin ọmọ Èkó, Èkó Akéte, I'm sorry, I'm going to speak Yoruba from end from this for this particular segment because it has to do with Yoruba and the question is written, is spoken in Yoruba. Sorry. Now, ẹ̀yin ọmọ Èkó, wọ́n ní kí a béèrè, ká bá ká ju ìbéèrè yín sí yín pé kí ẹ dá wa lóhùn, kẹ́ fún wa ní èsì. If you don't know, Oba of Lagos has finally recovered his chief of staff, sorry, staff. I don't know, miraculously he disappeared into the palace back. I mean, let's listen to this man.
Ọba Níkòrò, Ọ̀gáládé, Àkárìgbè, Elétú Èdìbò, Aṣọ̀gbọ́n, Olórògùn Àdòdó, Jìnàdù Èkó.
Ìwọ tí orúkọ family ẹ bá wà nínú gbogbo nǹkan tó ń kà yìí o, tètè dá wa lóhùn o.
Mo kí yín o, ẹ kú jókòó.
Àwa gan kí yín, èmi gan wọn SMC, mo kí yín.
Wọ́n lẹ jáde.
Ń gbọ́.
Ẹ gbé ọ̀pá àṣẹ dání.
Ẹ ṣúọ̀.
Ẹni tó ní ọ̀pá òun dà?
Ẹ jẹ́ kí n bá yín dáhùn ìbéèrè yẹn fún àwọn bàbá wa nínú tí wọ́n ń sọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ kí mi bá yín dáhùn ìbéèrè yẹn o. Wọ́n ní ẹni tó ní ọ̀pá dà, that is Akínolú, Mr. Akínolú fúnra ẹ̀, níbo ni ó wà? Àwa gbọ́ wípé Akínolú ní òun fẹ́ move, òun fẹ́ uproot palace òun lọ sí Banana Island. Wọ́n ló wà ní Benin Republic ní ọwọ́lọ́wọ́. Kò yé mi o, orí adé ń sùn tábà yìí o.
One Oṣuọlálé Akíolú tẹ gbé ọ̀pá òun lé lọ́wọ́, òun dà?
Ṣé ń gbọ́? Okay now.
Ṣẹ́yìn lẹ ní ni? Ṣé tí yín ní í ṣe?
Ṣé ẹ gbọ́? Wọ́n ní sẹ́yìn lẹ ní.
Ẹjẹ́ àtò gẹ́gẹ́ gẹ́gẹ́ ni mọ̀lẹ́ ń tò.
Gẹ́gẹ́
ni mọ̀lẹ́ ń tò. Tágbàdo bàtọ̀ mọ́ kì í yẹ o.
Èé o.
Kì í yẹ láàké.
Kì í yẹ lóko, kì í yẹ lọ́fà.
Tó fi délé wá ọ̀rọ̀ gún ọ̀lọ́mọ.
Ó gboyè o.
Ẹ wá jáde, ẹ má jókòó àbòsí.
Ṣé ń gbọ́?
Ẹ má jáde àbòsí.
Wọ́n ní wípé gbogbo ìjókòó tẹ́ ẹ jókòó ní fídíò táwa rí ní ẹni tẹ́ bá nídìí fídíò rẹ kàn sí mi. Wọ́n ní ìjókòó àbòsí ni gbogbo yín tẹ́ ẹ jókòó. Gbogbo orúkọ family tó ti pè yẹn ní o, gbogbo yín together ni wọ́n kó yín pọ̀ ní o. Gbogbo ẹ̀yin ọmọ Èkó, wá dá àwọn daddy wa onífà yìí lóhùn o.
Ọ̀pá dání.
Ẹ gbọ́.
Ọ̀pá tó yẹ pé ẹ ti dá ilẹ̀.
Okay now.
Ẹ ti dalẹ̀, ẹ ti dalẹ̀. Ọjọ́ tọmọdé bá búra ló mọ̀.
Àbí o.
Kò kí mọ ọjọ́ tó bá máa dalẹ̀.
Àbí.
Ọjọ́ tó wọlé gbọ́ pàṣẹ, ọjọ́ tẹ dalẹ̀ nìyẹn.
Ṣé gbọ́?
Torí
Accusation ńlá leléyìí.
Ní pé ẹ protect ọ̀pá, ẹ protect ọba.
Plan work lọ̀pá tẹ́ ẹ gbé. Ẹ o.
Ká tiẹ̀ sọ pé ọba ṣe bó ṣe ṣe, ṣùgbọ́n kí ló ń jẹ́ Gbọ́ba níyì, kí ló ń jẹ́ gbáwo nígbọ̀wọ́?
Gbáwo onígbọ̀wọ́ tó ń sọ yẹn gangan ni mo fẹ́ kẹ́ ẹ gbọ́ dáadáa.
Ẹ ti wá gbàgbé gbogbo ohun tẹjọ jẹ, tẹjọ mu.
Ń gbọ́.
Ọwọ́ wọlé, ọgbọ́pá àṣẹ.
Lójú yín.
Ọgbẹgbà iwájú onísìwò.
Lójú yín, ẹbí kúkú gbàṣẹ.
Ọgbẹgbà iwájú bájúláyé. Ọgbẹgbà iwájú ṣàṣì tó fi gba onímọ̀lẹ̀ tí ọ̀pá fi ń ráre.
Ẹ o.
Wọ́n rí lágàrà, wọ́n rí níbí, wọ́n rí lọ́hùn.
Ẹ̀sìn o, ẹ̀sìn o.
Ọ̀pá òun dà?
Hey! Ọba ti sá lọ ń kúsẹ̀.
Ẹ yé parọ́ fáwọn èèyàn.
Adọ́ba ti sá lọ.
Ọ̀pá òun dà? Ṣóun lẹ gbé dání?
Òun ló gbé wa bóun lára ẹ̀mí mi o.
Ọba tó nídà ẹ wá.
Àní ọba tó lọ̀pá ti gborí omi, ó ti lọ Bẹ̀nẹ̀. Ṣé òun kò yóò gbọ́ nǹkan tí ń sọ ni? Wọ́n ti lọ ra ọ̀pá ẹ̀mí.
Erelu Èkó. Ọjọ́ wo lẹ ti wọlé ṣe meeting pẹ̀lú ọba Rilwan Akíolú?
Ṣé ọba Rilwan Akíolú tí ò ká àwọn ọmọ ìlú mọ́ra ló fẹ́ wọlé lọ ṣe meeting? Ẹ ẹni tó jẹ́ pé dìgbòlugi.
Ọjọ́ wo lẹ ti bọ olókun? Ọjọ́ wo lẹ ti bọ ọlọ́sà?
Ìbéèrè rèé o.
Ẹ gbọ́n tó ń sọ ni.
Erelú Èkó jọ̀wọ́ lẹ bọ́ lóṣù last?
Ojú òní tèkólé.
Ojú ti tèkólé báyìí.
Èkó Arómisálẹ̀ gbẹlẹgbẹ, arọ dẹdẹdẹdẹdẹdẹdẹdẹ má ṣá.
Ẹ o.
Ilé ṣá lójú yín.
Okay now.
Tó bá yẹ pé ìjókòó tẹ jókòó lé ní ìjókòó kó lè tù ní àtúbà àtúnṣe, ṣùgbọ́n tó bá yẹ pé ìjókòó àbòsí ni, ó kù yín, ó kù onílé.
Ẹ máa gbọ́rọ̀.
Ó kù ọ̀pá.
Ìyẹn ọba Èkó. Jọba Èkó wá jọba ni, ṣó jọba aládé ni?
Gbogbo wa bí yín.
Ẹ bá àwọn baálẹ̀ tí wọ́n sọ̀rọ̀ ọba ìtàn lè jẹ́ kárí inú mímú.
Kí ló dé?
Wọ́n ní kí ló dé?
Ẹ wá jókòó.
Wọ́n ní tiyín pọ̀.
Ọba Akíolú dà?
Àná ti gborí omi sá lọ Bẹ̀nẹ̀.
Ọba Rilwan Oṣuọlálé Akíolú òun dà?
Ó ti lọ vacation.
Torí òun ló lọ́pàá.
Ah, ah. Ẹni tó sá gba orí omi lọ.
Ẹ má pè fa, ẹ má pè ní èké, kẹdẹ má pè awo ní ọ̀dàlẹ̀.
Okay now. Odù fátẹ fi tẹ́ yẹn gan-an ní kẹ́ gbé jáde.
Ifá tó dá ẹ jẹ́ kí wọ́n mọ̀.
Nǹkan tí mo fẹ́ gbọ́ gangan nìyẹn.
Ẹ jẹ́ kí gbogbo ìlú Èkó mọ̀ pé wọ́n ní kí Akíolú kó lọ túbá, kó lọ bẹ Eléko àná, kó bẹ Eléko ìjẹta, Eléko àná èyí tó ń ṣe.
Wọ́n ní kí Akíolú, ìyẹn ọba of Lagos gangan gangan, Eléko of Èkó, pé kó lọ bẹ àwọn tó kà á, àwọn ọba àná. Ṣé Akíolú onídìgbòlugi ẹsẹ̀ police officer òun ló fẹ́ lọ? Ẹni tó ní ìgbéraga bẹ́ẹ̀ yẹn, ẹni tó jẹ́ pé ọmọ kéékèèké àdúgbò gan ò gbọ́dọ̀ ṣeré lọ ṣeré nu compound, ó máa ranjú mọ́ wọn ni, ló fẹ́ lọ máa bẹ ẹ. Jẹ́ ká gbọ́ síwájú, ẹ jẹ́ ká gbọ́ síwájú ni.
Adéyínká Oyèkán, kó lọ bẹ Adélé, ìyẹn tó ń ṣe tìjẹta. Ẹ jẹ́ kí Èkó mọ̀, ẹ má fi ìkọ̀kan bò, ẹ má yí ojú Ifá, ẹ má yí padà.
Okay now.
Ṣèbójú yín ni ọba Rilwan ló mú Adékútú Kẹ̀sìntì tó fi jẹ bàbá ọba.
Ẹ̀sìn ni àfinipeyan àbẹ́ àfihàn pèyàn.
Àgbà Ìlú Èkó, ojú yín ni ṣèbẹjọ dífà ẹ̀ ni.
tó tán.
Ṣé wọ́n mú ọmọ afẹ́ mú bàbá ọba Àwùjalẹ̀, afẹ́ mú bàbá ọba, àwa wá sẹ́kọ̀ọ́, àwa mú ọmọ Èkó, á fi jẹ bàbá ọba.
Ṣe gbọ́ ọ̀rọ̀ tí bàbá olóyè yìí tán sọ yìí? Àbẹ́yìn ò tí reason pé ọ̀rọ̀ tán sọ yìí confam náà tún sọ yìí o. Ó dífá fún bàbá Aláàfin tí wọ́n wo gbogbo Ọ̀yọ́ yín yẹn sùn, wọn ò wá rẹ́ni tí wọ́n lè fún ní oyè Máyégún. Wọ́n wá lọ Ìjẹ̀bú lọ gbé Wàsíù wá fún Wàsíù ní oyè Máyégún. Ó ti di ọmọ Ọ̀yọ́ mélòó l'Àwùjalẹ̀ ti fún lóyè Ìjẹ̀bú? Ọ̀rọ̀ rèé o, ẹ máa gbọ́ ìyẹn ọba yìí.
Jáfè kérílé káàfọ̀dàlẹ̀ ṣòro, káàfọ̀dàlẹ̀ ṣòro, torágbárí irú wọn lè yá ń lò ó, níyà ń lò láàké, ní ìyá lò lóko, ní ìyá lò lọ́la, tó fi délé wá ọ̀rọ̀ gún ọ̀lọ́mọ ó gboyè o.
Bàbá olóyè ló sọ̀rọ̀ yìí o.
Ẹ fọ̀dàlẹ̀, ẹ fi ṣòro.
Ẹ fi ọ̀dàlẹ̀ fi ṣòro. Ayé o.
Agbárí ẹ̀ nìyá máa lò.
Ah, ọ̀rọ̀ ọfọ́ òdẹ̀ lè wá kó má múṣẹ́. Ifá ti sọ̀rọ̀, ẹ ti yí Ifá padà, ẹ yí ohun Ifá padà, òun ló wá ń dà yín láàmú o. Ẹ̀yin ẹ ti yí ohun Ifá, Ẹ ti twist ẹ̀.
Dá ẹ̀yin dífá dífá, ifá tẹ dá, ifá ọ̀hún rèé o. Wọ́n wọlé, wọ́n gbọ́ pàṣẹ, kò ṣẹlẹ̀ rí, kò ṣe kí ni, kò ṣẹlẹ̀ rí, ṣùgbọ́n ṣẹlẹ̀ lásìkò ọba Rilwan Oṣuọlálé Akíolú.
Àwọn ọmọ olùfọ́ tó ń dagun bí èjì bàbá ọ̀tọ̀.
Ẹ jẹ́ lọ túbá.
Wọ́n ní ẹ lọ túbá.
Gbogbo yín tẹ jókòó, ọba níkòrò, àràbà, elétò ìdìbò, aṣọ̀gbọ́n, jìnàdù Èkó.
Okay now.
Ẹ má pe Fálékè o.
Wọ́n ní ẹ má pupa lọ́gbẹ̀lẹ̀.
Ẹ má pe ifá, ẹ má pe ní èké. Ẹ jẹ́ ká tó bó ṣe ń tó, ẹ jẹ́ ká ṣe bó ṣe ń rí. Ibo lẹ fi àwọn àràbà sí? Ọjọ́ wo ló ti dáfá gbẹ̀yìn? Ọjọ́ wo ló ti bọ olókun? Ọjọ́ wo ló bọ ọlọ́sà? Wọ́n wá gbé ọ̀pá àṣẹ.
Just like that.
Ẹ lè protect ẹ, ẹ ti gbàgbé duty yín.
For where? Accusation wọ́n ní ẹjọ́ plan ní ẹgbẹ́ ọ̀pá yẹn ni o. Toró gba wájú lé gbogbo ẹ̀yin olóyè yìí jáde.
Ẹ bá jókòó lẹ́ni tẹ gbé ọ̀pá àṣẹ dání, ọ̀pá àṣẹ irọ́. Ẹ fẹ́ lo ìṣújú, ẹ fẹ́ lo fáwọn èèyàn.
Ṣé ń gbọ́?
Ẹ tó ní ọ̀pá àṣẹ, ẹ jẹ́ kó jáde, kó gbé ọ̀pá tí wọ́n gbélé lọ́wọ́, kó gbé jáde.
Wọn ò lè lo ìṣújú. Àwa gan ti mọ̀ pé fake lọ̀pá tó ń gbé bọ́ọ̀tà. Ó yí àwa. Wọ́n ń tanra wọn nẹ̀.
Gbogbo ohun tí ẹ fẹ́ káyé mọ̀, àwa tú síta fún yín.
Àwọn gan la ti ń bá wọn tú yìí.
Torí ifá ìkélẹ̀ ń dá. Ṣẹjẹ́ kẹ́kọ̀ọ́ mọ̀ pé wọ́n tẹ adé pa.
Èmi ti jẹ́ kán mọ̀. Ṣé mọ̀ pé SMC ti jẹ́ kán gan ẹ wọ́n lè ṣe, ẹ lè ṣe kóbó ẹ̀yin olóyè yìí.
Wọ́n fún adé. Wọ́n fún adé mọ́lẹ̀. Ẹ wá jókòó lẹ́ni. Onílé abiyín, ọ̀pá abiyín, ẹ̀dùn abiyín.
Ṣé ń gbọ́ o? So bí àwọn daddy wa yẹn ṣe bá wa dá sí ọ̀rọ̀ yẹn nìyẹn o. So ẹ̀yin ọmọ Èkó àti gbogbo family tí wọ́n kà kalẹ̀ yẹn o, ẹ bá wa fi ìdáhùn ránṣẹ́ sí gbogbo ọ̀rọ̀ tí àwọn bàbá olóyè yìí tí wọ́n sọ o. Tẹ bá tún ní kẹ́ tún wò ó náà pé wọ́n ní pé bóyá ẹ kò fẹ́ máa tàn wá ní ẹ̀hàn àwọn wa kò wá yé bàbá olóyè wípé ẹ kàn ń tan ara yẹn ni. Gbogbo wa la mọ̀ pé ọ̀pá tẹ́ ẹ gbé bọ́ọ̀ta ní ìsinyìí, ọ̀pá tẹ́ ẹ ṣáyé lọ ṣe ń bì kan ní fake ni, kò ń sọ original. Ẹni tó dẹ̀ lọ́pá náà dẹ̀kẹ́ ló ti gborí omi, ó ti sá lọ Benin Republic o. Wọ́n dẹ̀ ní ifá tẹ́ ẹ dá, wọ́n ní ẹ̀ ń yí ọ̀rọ̀ ifá padà. Ẹ̀sìn yẹn ló wá ń ṣe kí ni òkúta ẹ̀sìn lẹ́sẹ̀ tí ń yọ bọ́ọ̀ta. Case closed. Ẹ jẹ́ kí a tẹ̀ sí iwájú. Based on the ongoing warehouse of COVID-19 palliative foodstuffs are just being recovered. It shows that they didn't just deliver those food items. Many have been delivered maybe like May, June, April, and yet they kept it. Almost all the whole state, aside except some states in the northern part. Ó ṣeni láàánú pé Ọ̀yọ́ gan wà nú ẹlẹ́dẹ̀. And it shows a pattern that all these leaders, all this government, they are all the same, they are birds of the same feather. It shows that a lè sọ pé eléyìí da, eléyìí mọ́. Ó dàbẹ́ ni wípé bóyá ó ní ó ti kan àbó ní nǹkan kan tó ń jọ máa ń bára wọn sọ tó máa fẹ́ wọ inú gómìnà, inú ministry government wọn jẹ́ ń pè bẹ́ẹ̀. It shows that this is not just one person's problem. All the whole eggs is rotten. We need to reformat. Kò sí pé bóyá a fẹ́ restructure àbí a fẹ́ reform àbí ká rí àbí ká tún tò rárá. Ó yẹ kí gbogbo ẹ̀ ká gbá gbogbo wọn dànù lẹ́yọ kọ̀ọ̀kan dànù. All the whole system from beginning to the end, kò yọ kankan lẹ̀. All the whole system is corrupted. All the whole system ó ti rotten. Ìkan ògbé kan, kò séyìí tó special. Gbogbo wọn the same thing ni. Ó ní àwo kan tó máa ń wọ̀ tó bá ti dé ipò yẹn ló ṣe jẹ́ pé nǹkan tí eléyìí fẹ́ ṣe là ń rí bíbá. Kò wá séyìí tó ta fẹ́ náwó sí pé à eléyìí stand out rárá. Ẹ ti gba oúnjẹ láti May, ẹ dẹ̀ dé mọ́nú, ebi dẹ̀ ń pa àwọn èèyàn, ebi ń pa àwọn èèyàn, ẹ dẹ̀ ṣe mọ́bẹ̀. Ìlú dẹ̀ ìlú, àwọn èèyàn ò rí oúnjẹ jẹ, ẹ dẹ̀ keep ẹ̀ sí ibì kan. Ẹ àti tó yẹ pé wọ́n donate gan, àti àwọn èyí tí wọ́n donate, àwa Yorùbá ń pariwo. Táwọn Haúsá báwọn Ìgbò bá tẹ̀ ń ṣe yẹn, tó yẹ káwa Yorùbá náà tún máa ṣe yẹn ni.
Ṣó yẹ káwa tá a pera wá Yorùbá tó wá gbọ́ oúnjẹ tó ń gbé wá fún gbogbo aráàlú tẹ́bi ń pa, káwa náà wá ṣe mọ́lé, ká má lè pín fáwọn èèyàn wa láti jẹ? A máa sọ pé àwọn Ìgbò ṣe bẹ́ẹ̀, ṣé nítorí ẹ̀nà ló wá yẹ káwa náà ṣe? O àwọn Haúsá náà gbà wọn pín, ṣó wá yẹ káwa Yorùbá náà ṣe? Because I see people, when I say we are just, that during the COVID lockdown, we are all saying, "Oh, the northern people, they are giving them money. Oh, they are supplying food to the northerns. They didn't bring any to the west. I mean, to the south. They didn't bring any to, you know." Akon èmi ò mi ò akon fi style máa gbèsè ńgbà míì. Àṣé wọn kó oúnjẹ wá. Àṣé àwọn èèyàn tẹ̀ donate oúnjẹ ràfùnyàfùn. Àṣé àwọn gómìnà wa nílẹ̀ Yorùbá wa tó jẹ́ Yorùbá wa tiwantiwa, àwọn náà gbóúnjẹ wọn ò pín fún wa. Ṣó wá dà bẹ́ẹ̀ ni? Àwọn kan máa ní, "Ah, it is not only in Yoruba land, the other states too are doing that too. It's the same problem in Igbo," and it could be the problem there, but should it get to our house? Should we do the same thing? Like, are we the same? Are we comparing these things? These people, oh, it didn't happen only here. Should it even happen here, even if it's happening elsewhere? Does that justify it? I don't understand how we're supposed to justify that it is not only in Yoruba land. Is that supposed to be a justification that it is okay? If it happened elsewhere, how is that supposed to affect us? How is that our own business? Should it even take place in our own? Nǹkan tá à ń sọ nìyẹn. If it happened anywhere, kò kàn wá. We are talking about our own. Happening everywhere does not justify it to happen here. Does not justify it that our own government tiwantiwa should do the same thing to us. It's not supposed to be like that. Ìwà ọmọlúwàbí wa ń kọ́? Ah, ṣé ní gbogbo system yẹn rotten láti òkè délẹ̀? Ó yẹ ká a máa gbá gbogbo ẹ̀ dànù ni. We will now start afresh. We will now start afresh. Táwa yóò ti máa kóra wa síbẹ̀. Ẹ jẹ́ kí a gbá àwọn people yìí dànù. All these parties, ẹ gbá gbogbo wọn dànù. Kò sí ọ̀dọ́ kankan tó láti dìbò fún APC àbí PDP ní 2023. Àṣemọ́sẹ̀ àti gbogbo ẹ̀yin leaders Yorùbá, ẹ gbé báàgì yẹn máa lọ. Ẹ ṣe èyí tẹ́ ṣe ti tó, ibi tẹ́ sún wa dé rèé. Let's move on now. Let me say one thing. This is just me doing an expo. Ìbéèrè ìpolówó tí wọ́n sanwó fún, mo kò fẹ́ ṣe iṣẹ́ tí wọ́n rán mi ni, àmọ́ mo rò mo ní mínì wípé mo ní ìgbàgbọ́ wípé èèyàn kan máa mú un lò tó máa better ìgbésí ayé ẹlòmíì, àti wípé ó sì lè máa jẹ́ kẹ́lòmíì tún lọ kó sí láti fọ́ àmì láti kó sínú rọ̀gbọ̀dìyàn náà, bóyá ó lè tún máa fi ó lè tún stop single mother fèèyàn kan àbí not even getting there. Now, many people, I think most of all the Oloris, it seems that Badira is the, I'm going to speak English so that I want other people to learn from it. Badira is probably going to be like maybe the first Olori that left, that now, it turns out that she, it turns okay for her, this and that. But I don't think, sorry, I know for sure she's not the first, but I'm not interested in the first. Now I want to talk about our own, because our own is going to be, ṣé mo sọ fún yín lọ́jọ́ kìíní àná pé ẹni tó ń pimp wọn fọkùnrin, ó ń pimp Bádírà nìkan kọ́ ló ń pimp. So àwọn yẹn lè máa rò wípé káwọn tó kù nílé kán máa fi pé, ah, á jẹ́ wípé, ah, jẹ́ kémi náà kúrò lè jáde bí Bádírà ṣe kúrò nílé, ó ti sáré gba ṣọ́ọ̀bù, ó ti sáré máa ta, ó ti sáré ṣe kinní kan. Ṣé most of yín ẹ lè máa fi pé bẹ́ẹ̀ pàtí Bádírà kúrò nílé tán ló ṣẹ̀ṣẹ̀ ọ̀sù owó tó fi gba ṣọ́ọ̀bù, tó fi rajà, tó fi ń tajà? Ẹ fi pé bóyá kúrò báyìí o, àwọn ọkùnrin tó ń sáré máa ṣe one or two ló sáré fi kówó jọ tó fi ṣèkó tó ṣe. Ẹ wá máa rò wípé no, ó wá yẹ ká tó wá bira wa wípé ṣé ìgbà tó wà ní ọ̀dọ̀ ọkọ ẹ̀, ṣé wọ́n so mọ́lẹ̀ pé kó má ṣe nǹkan tó ṣe lénìí ni? Ọ̀ọ́ká ní pé ó ṣì wà lọ́dọ̀ ọkọ ẹ̀, pé ṣọ́ọ̀bù tó gbà léni, pé ṣé kò ní rí gbà ni? Kò rí bẹ́ẹ̀. Nígbà tí Bádírà ṣì wà lọ́dọ̀ ọkọ ẹ̀, ó ṣà ní ṣọ́ọ̀bù sí Ìbàdàn tó ń tajà. She's doing her business. Now, remember point, she has a shop in Ìbàdàn, and before kí Bádírà tó kúrò ní ilé, kó tó kó sá kúrò lọ́dọ̀ ọkọ, ó ní owó kan tí Bádírà gbà lọ́wọ́ bàbá, almost ₦5 million láàrin ìgbà yẹn. Ṣe mọ̀ pé ẹyin ojú ni Bádírà sí bàbá láàfin? Ìfẹ́ yìí pọ̀. Ó dà pé Bádírà mọ àwọn tender loving kinní tó fi ń mú màmá bàbá mọ́ra dáadáa, torí bàbá fi máa ń wú. Kò sí nǹkan tó bèèrè lọ bàbá tí bàbá ò ní ṣe.
Kò ń ṣe pé bàbá òun ṣe fáwọn tó kù náà o. Bóyá àwọn tó kù dẹ̀ wá ni wọn kì í béèrè nǹkan ńláńlá, bí àwọn mọ capacity. Bóyá pé Bádírá mọ capacity bàbá. Ṣe mọ̀ pé ńgbà míì, nǹkan tí yóò bá béèrè, wọ́n lè má lè sọ jáde. Àwọn lè máa feel wípé bí káwọn má béèrè, but ẹ mọ̀ àsọmọ ikọ̀ tí Bádírá jẹ́, so ó mọ bó ṣe ń mú. Sometimes ẹlòmíì kan máa ní mùmú but yẹn dání. That does not mean anything. Sometimes you could just like someone naturally with no strings attached. So I guess that is the likeness Baba has for Badira. Kò ń ṣe pé bí Bádírá ló mọ oore ṣe jù, àbí bẹ́ẹ̀ náà ló fine jù gbogbo àbóhùn nìkan ló kàwé. Àwọn yí gbogbo ìyàwó bàbá tó ti fẹ́ gan before Badira kan kàwé. So kò ń ṣe yẹn. Ó kàn jẹ́ pé nígbà míì èèyàn máa ń like èèyàn naturally, tó yẹ pé ẹni ò lè gbà nǹkan tì ní ọwọ́ ẹ̀. Ó máa ń wáyé bẹ́ẹ̀, ó máa ń wáyé bẹ́ẹ̀. Now, situation tí Bádírá àti Aláàfin ṣe rí ní bàbá Aláàfin nìyẹn. Now, ẹ má gbàgbé pé Bádírá ní ṣọ́ọ̀bù tẹ́lẹ̀ ní Ìbàdàn tó ń tajà, tó dẹ̀ kó ọjà sínú ṣọ́ọ̀bù ọ̀hún. Èkó tó wá wá, ṣe mọ̀ pé ó gba 5 million kan bíi 2 weeks after ló wá sẹ́kọ̀ọ́, ló sá kúrò lé mọ́ mí ni o. Wípé ó gba ṣọ́ọ̀bù síbi tó gba ṣọ́ọ̀bù sí yẹn náà, bóyá ká sọ pé bóyá bíi 1 million plus, bóyá ó wá fi another 1 million fi ṣe renovation, fi ra kinní tó fi pedicure, what's it called? I think that that is sold for like maybe 300 or 350 there about. I think she had like three or four there. Gbogbo ẹ̀ náà, it is still the shop rent and all these things inside the shop is not going to, ó pọ̀ jù ká sọ pé bóyá 2.5. Even with the shop rent, the shop rent will be like 1 million, 1.2. So bóyá gbogbo nǹkan tó ń rà sínú ẹ̀, maybe let's say at worst 2.5 ti bá owó shop rent, shop àti àwọn nǹkan equipment nínú ẹ̀. Ó kún 2.5 again nínú 5 million tó gbà lọ́wọ́ bàbá. Gbogbo ọjà tó ní ní Ìbàdàn, ṣe mọ̀ kó máa lọ kó gbogbo ẹ̀ wá down, tó máa kó sínú ṣọ́ọ̀bù ọ̀hún. That's one. Ó wá rajà, kò rajà. Bádírà ò travel out of Nigeria lọ rajà ní UK, ká mọ̀ pé bí a Turkey ló ń tà. Most of àwọn aṣọ tó ń tà, they are chiffon that she buy materials, tailors that it is made here, that tailor ó máa tailor máa rán. Chiffon gowns ló ń tà jù. Kò ṣe pé bóyá ló ń kó ọjà wá láti Turkey or bóyá ó offload container. So àwọn èèyàn ò rò dáadáa. For those of you tẹ wà nílé, tẹ feel wípé bóyá ìgbà tó kúrò kan ni ó ti sáré ṣe oríire tó ṣe yẹn, rárá o, rárá o. Bádírá ń gba owó yẹn ní ọwọ́ bàbá kí Bádírá tó kúrò lé o. Now, nígbà tó tó wá kúrò nílé náà, definitely owó MC gan wà nínú owó ṣọ́ọ̀bù tí ó gbà yẹn náà. Ṣe mọ̀ pé actress ni ìyá Bádírá? Most people don't even know that her mother is an actress. Contact me if you don't know her mom. I can show you a picture. You will, wọ́n máa ń ṣeré nínú television, but most people mọ̀. But tètè bá fẹ́ mọ̀, mo lè ṣàmẹ̀bọ̀ yẹn náà délẹ̀, kẹ́ pè mí sórí WhatsApp mi, máa send fọ́tò ìyá ẹ̀ sí yẹn, balẹ̀ ẹ mọ̀ pé tí mo máa rí wọn nínú fíìmù ẹ̀kọ́ lè má mọ̀. So ìyẹn ó pẹ̀lú. So ṣẹ̀dẹ̀ mọ̀ pé àwọn actresses yẹn, ó yé yín náà. Ẹ jẹ́ ká tẹ̀síwájú lórí tìyẹn. So ó wá ṣe fundraising. Ẹ má gbàgbé pé kó tó kúrò náà, ṣe mọ̀ pé ó ṣe birthday, kò pé bíi 1 or 2 months after her birthday ló sá kúrò nílé o. Ṣe mọ̀ pé ó make owó nínú birthday tó ṣe náà, torí ó taṣọ, ó ṣe gbogbo ẹ̀, ó dẹ̀ ti mórí bàbá mọ́ra, ó gba 5 million. So couple together. So do not think that it is when she left that she was able to gather money that she did what she did. Ó ti ń ṣe kíni, ó ti ń to iṣẹ́ ẹ̀kọ́ tó kúrò, ó ti mú orí bàbá, ó ṣe party birthday ńlá tó ṣe yẹn. Ṣe mọ àwọn èèyàn náwó, àwọn èèyàn tó fún lówó ló yapa. Ṣe rí point blank tí mo fẹ́ sọ ni wípé Bádírà lo orúkọ bàbá Aláàfin, ó lò ó dáadáa, like she utilized the name very well. She utilized the name of Aláàfin, ó lò ó gan-an ni láti fi kó nǹkan jọ, torí ọmọ yìí kò tó jẹ́. So ẹ̀yin náà tẹ́ kún lé, tẹ́ ẹ bá fẹ́ kúrò, ẹ má rò pé bí Bádírá tó kúrò ló ṣe gbogbo nǹkan. Ó ti ń to iṣẹ́ ẹ̀ láti ilé kó tó kúrò o. Kẹ́yìn náà tètè mọ bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe ẹ̀tọ́ yín, kẹ́ ẹ ti tò mọ́ra kẹ́ ẹ tó gbé báàgì yín kúrò. Ìwọ tó dẹ̀ ń gbọ́ mílíọ̀nù tí ìwọ náà dẹ̀ rí bàbà pé bí àwọn náà fẹ́ lọ di olórí kan, kò yé mi o, mo kàn ń sọ ni o. Rò ó kó o tó wọ̀ ọ́ o. Ẹ kàn má máa wọ̀ kẹ́ máa ṣe wípé ẹ̀mọ̀kọ́ tẹ̀ ń ṣe gbogbo yẹn ń ṣe baby. Ẹ jẹ́ kí a máa try ká máa fúnra wa brain. Àwọn obìnrin single mothers ti pọ̀ jù ní ìta. Ẹ jẹ́ ká reduce ẹ̀, ẹ jẹ́ ká máa wò nǹkan dáadáa. Having children does not stipulate that kò kí ń ṣe ọmọ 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 la máa kọ́kọ́ máa lé. Ẹ jẹ́ kí a kọ́kọ́ máa lé ọjọ́ ọ̀la díẹ̀ lẹ́ẹ̀. It shouldn't be like that, like that.
I don't know what happened. I don't know her youth, but I know that all of them, they are not, wọn kì í ṣe pé bóyá wọn tí bóyá bàbá ló já ìbálẹ̀ wọn, bàbá kọ́ ló já ìbálẹ̀ gbogbo wọn. Gbogbo wọn ti ń ṣe kíni, wọ́n ti ń dóko kí bàbá tó fẹ́ wọn. Èmi gan ti bímọ gan sef kí bàbá tó gbé sílé. So kò ṣe pé bóyá babies ni wọ́n ṣe baby, wọ́n ti ń dóko tipẹ́tipẹ́. Ṣe ti understand? So ó lo orúkọ bàbá Aláàfin dáadáa, àti wípé ṣe mọ̀ pé àwọn ọkùnrin náà tó tún gbé fún náà pé, "Ah, ìyàwó bàbá Aláàfin, ah, màdó àṣegbà o." Ìyẹn náà ti ṣe kí ni, ó tún pẹ̀lú. So Aláàfin MC náà fún lówó, but kò ń ṣe pé bóyá MC fún lówó ṣọ́ọ̀bù, mọ́tò tó ń lò, owó MC ó pẹ̀lú, ó utilize ẹ̀ dáadáa. Mo tiẹ̀ tún gbọ́ from a reliable source pé uncle wa Koko Zaria náà ti ṣe kí ni, ó ṣe nú ẹ̀. Ṣe mọ̀ pé station lẹ̀pa bẹ́ẹ̀ ni Koko máa ń ṣe. Ìyẹn tó tiẹ̀ sọ gan, ó tún sọ to the extent wípé òun Koko àti ọmọ àti olórí pé two some ni Koko fi wọ́n ṣe ní nígbà tó ṣe wọ́n. Mo wá rántí pé ó lè tẹ̀. Mo believe nítorí wípé, ẹ má bínú o, mo believe àti wípé mi ò tẹ̀ bọ́dà pé mo fẹ́ bẹ̀rẹ̀ evidence, torí mo believe nítorí wípé ó ní ìgbà kan tí ìyàwó Koko Zaria, Àjọkẹ́, àǹtí Àjọkẹ́, tí ó bọ́ta tó call out olórí ọmọ, igbákejì olórí Bádírà, five and six ní àwọn méjèèjì inú palace. So tó call yẹn out pé kí ó fi ọkọ òun tó ń jẹ́ Koko Zaria sí ilẹ̀ o, ọkọ òun ò ṣe mọ́ o, igbá àwo o. So mo believe pé so yẹn náà tún máa pẹ̀lú pé owó yẹn náà wà ní inú ẹ̀. So kò kí n ṣe pé jámájámá àwọn okó tó ṣẹ̀ṣẹ̀ ń dó ìgbà tó kúrò létọ́ ló ṣe gbogbo nǹkan tó ṣe o. Ó ti to gbogbo àwọn nǹkan, ó dọ́gbọ́n ṣe party tó fi kó owó jọ, ó mú orí bàbá mábẹ́, ó gba 5 million ní ọwọ́ bàbá, ó ti ná ṣọ́ọ̀bù sí, ó kó àwọn ọjà tó wà ní tìbàdàn, ó kó wá sÉkòó. Ṣe ti understand bẹ́ẹ̀ yẹn? So ìwọ náà tó bá jó lórí tó wà ńlé, tètè mọ bó ṣe fẹ́ fa orí bàbá mọ́ra, kó tètè gba inheritance ọmọ rẹ. Kò ń ṣe pé tí bàbá bá fẹ́ yín tán, máa kọ́ flat kan fún nínú palace, tán gbé mọ́tò Matrix wèrè kan sí yín dì í. Ṣé yẹn ni owó tẹ́ ẹ lọ fẹ́? Tọ́ máa tẹ̀ níyàn fẹ́ fẹ́yàn torí owó, wàá mọ̀ pé yes, owó yẹn wà ń bẹ̀. Irú Ṣadé ọkọ yẹn yín lè máa sọ pé òyàn fẹ́yàn torí owó. Èló ni bàbá Aláàfin náà ní tí gbàgbọ́n sọ pé torí owó ni gbogbo yín ṣe ń fẹ́ wọn? Wọ́n poverty náà tún máa ń pẹ̀lú ńgbà míì. Tábà tiẹ̀ gbọ́ pé wọ́n ti ní bàbá ò mọ, bàbá ò ní ojú tí, ẹ má bínú kábíyèsí, àwọn èèyàn ló sọ ọ́, àwọn ọmọ Ọ̀yọ́ gan ló sọ gan pé bàbá ò dẹ̀ mọ tó ṣe ń sọ mi ò gbà, mi ò fẹ́. So nítorí ẹ̀ ló ṣe rí bẹ́ẹ̀.